Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa nílé lóko lọ́nà lẹ́yìn odi. A kí yín o wípé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, etí tẹ́ ẹ máa fi ń gbọ́ wa mà nídìí. Bákan náà ojú tẹ́ ẹ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà, ẹ ò mà ní rí ohun gbé sọnù bí ó ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀. Ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ǹjẹ́ ẹ ti gbọ́? Wọ́n ti ṣe kìlọ̀kìlọ̀ o. Wọ́n ní ṣó o fẹ́ gbọ́? Àsìkò ẹ̀ sì ń bọ̀ o, àsìkò ẹ̀ sì ń bọ̀. Ajínigbé ṣe kìlọ̀kìlọ̀ fún colleagues ẹ̀ tó quit after wípé àsìkò ẹ̀ sì ń bọ̀. The Edo State Government Anti-Kidnapping Task Force wọ́n ti wó ilé arákùnrin kan tí orúkọ rẹ̀ jẹ́ Obo Odienose. Bẹ́ẹ̀ ni wọ́n ti wó ilé rẹ̀, ìyẹn látàrí wípé kí ni o, látàrí wípé ó lọ́wọ́ sí ìjínigbé tó lọ ìyẹn nílùú Edo Central Senatorial District. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ kó yé wa wípé ṣé ẹ rí ilé rẹ̀ tí wọ́n wó yìí, ó ní í ṣe o pẹ̀lú ìjẹ́wọ́ ẹ̀sùn èyí tí ó ṣe. Bẹ́ẹ̀ ni Odienose láìpẹ́ láìpẹ́ ni ó gba owó tó gọbọi, ìyẹn 800,000. Bẹ́ẹ̀ ni ní orí iṣẹ́ tó ṣe gbẹ̀yìn, iṣẹ́ tó ṣe gbẹ̀yìn, iṣẹ́ kí ni? Iṣẹ́ ajínigbé. Bẹ́ẹ̀ ni ẹ wá gbọ́ bó ṣe sọ ní pidgin, ó ní "My name na Odonose Oboy. Hey, na my house be this." Ilé rẹ̀ lélẹ̀. Ó ní bàbá òun ló kọ́, ṣùgbọ́n òun lòún parí ẹ̀. Ọ̀rẹ́ òun Ekpema, ó ní àwọn ló tẹ̀lé o. We carry one man from Ekpoma. Ọ̀rẹ́ òun Ekpama, wọ́n dẹ̀ gbé lu, wọ́n gbé èèyàn kan ní Ekpoma. Nígbà tí wọ́n gbé tán, as we carry am the car, we carry am inside the car and the car spoil. Ìyẹn mọ́tò tí wọ́n lò ó bàjẹ́. Wọ́n wá tún gbé ọ̀kadà. Àwọn tó jiyàn gbé nìyẹn o. Wọ́n gbé ọ̀kadà wá gbé ẹni yẹn lọ sí inú igbó. Ibẹ̀ ni wọ́n ti lo odidi ọjọ́ 3 nínú igbó kí wọ́n tó ṣẹ̀ṣẹ̀ san owó ₦5 million fún. Bẹ́ẹ̀ ni o, wọ́n ní pé ₦5 million, ₦5 million ní ransom tí wọ́n béèrè. Nígbà tó jẹ́ pé àwọn tó ń ṣiṣẹ́ náà, ó wá ní nígbà tó wọ́ ìjọba tó, ó wá ń jẹ́wọ́, ó kà bòròbòrò báwọn ṣe ṣe owó náà. Ó ní àwa márùn-ún la jí ẹnìkan gbé, kódà 800,000 ni wọ́n fún òun níbẹ̀. Nínú owó tó sì fún òun, òun fi san àwọn gbèsè tí òun jẹ. Bẹ́ẹ̀ ni òun fi san àwọn gbèsè tí òun jẹ, ìyẹn kí ọwọ́ tó tó o. Ẹ wá gbọ́, ó ní he said na Ekpa when dem hold confess me. Ìgbà tó mú ọ̀rẹ́ rẹ̀ Ekpama, òun ló wá jẹ́wọ́, ló sọ pé ẹ wò ó, ẹ ṣe mí jẹ́jẹ́, apọ̀ lẹ́nu ẹ̀, apọ̀ lẹ́nu ẹ̀. Èyí ló wá mú kó wá jẹ́ pé ìjọba wa fi adilé ẹ̀ mú nítorí pé ó tún ná lára owó 800,000 ó ná sílé. Ẹ wá gbọ́ now, àwọn ẹbí àti ìyàwó wọn ti di aláìnílé lórí, àtọmọ ìta ní gbogbo wọn dẹ̀ wá ń gbé báyìí. Bẹ́ẹ̀ ni o, ìta ni gbogbo wọn ń gbé. Ó tún wá wò sùsù, ó tún gba àwọn èèyàn nímọ̀ràn. Ó ní ìmọ̀ràn mi ni wípé ẹ dákun, ẹ máa wá àlàáfíà, ẹ má wá ìkà. Ẹ jọ̀ọ́, ṣé Nàìjíríà ló sọ yẹn fún ni àbáwọn tó mú wẹ́ Yorùbá? Ẹ jẹ́ ká ronú. Àwọn ọlọ́pàá ti wá jẹ́ kó yé wọn o, kódà àwọn ìjọba gan ti sọ̀rọ̀ síta. Wọ́n níṣẹ́ mọ̀ wípé àwa gan ò ní fi yín lẹ̀ tẹ́ ẹ̀ bá dẹ́kun ìwà ajínigbé. Èyí ló wá mú kí arákùnrin tó mú iná sọ síta pé ẹ wá, ìgbà tèèyàn náà ń bọ̀. Ó ní tẹni tó dé la rí, a ò mẹ́tẹni tó ń bọ̀, tó túmọ̀ sí pé ìwọ oníṣẹ́ bí ìgbà tiẹ̀ ń bọ̀, ìwà ajínigbé ìgbà tiẹ̀ ń bọ̀, tó túmọ̀ sí wípé bọ́wọ́ ṣe tẹ òun yìí lọ́wọ́ ṣe máa tẹ àwọn tó kù náà. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, Ẹ já ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́n tí àwọn ènìyàn sọ. Yorùbá Nation ni o la fi sọ wípé ọ̀kan ló jẹ́ kọ́ wa ó ní ilé mélòó ni wèrè ajínigbé ti kọ́ sí ilẹ̀ North tí wọ́n wá gàgà wò ẹyọ kan péré lọ́ọ́ máa wò. Ṣé ká sọ pé kọta níbi tọ́wọ́ ni? Bẹ́ẹ̀ nìkan jẹ́ kọ́ wa ó ní now the next thing is for Edo born kidnapper to operate in other states, tó túmọ̀ sí pé wọ́n á tún lọ ṣiṣẹ́ láabi ní ìlú bòmíì, wọ́n á tún lọ ṣiṣẹ́ láabi nílùú bòmíì. Ẹ ìkan tún jẹ́ kó yé wa o, ó ní o ṣe rí ilé wíwó kọ́ ní next thing, àní kẹ́ ṣáàjì yàn sí kóòtù, ẹ̀jẹ̀ ó máa bá tiẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni ó ní ẹ̀jẹ̀ ó máa bá tiẹ̀ lọ. Gbogbo ọmọ Yorùbá, àbáṣírí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ jẹ́ kí Yorùbá náà nísinmi, gbogbo ẹ̀yin ajínigbé, gbogbo ẹ̀yin agbésùmọ̀mí, báṣírí náà ṣe máa tú nìyẹn o. La fi ń sọ fún yín pé ẹ ṣe rere. Gbogbo ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé wa, ó ní orúkọ igan fẹ́ papọ̀ mọ́ Fúlàní. Ó ní òun tiẹ̀ ṣe bí Fúlàní ló ń dárúkọ tẹ́lẹ̀ nítorí gbogbo wa la mọ̀ pé Fúlàní ló máa lo inú igbó. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí ó dàbí pé wọ́n tún ti ní àwọn mẹ́mbà mi o. Bẹ́ẹ̀ ni wọ́n ti ní àwọn mẹ́mbà mi o. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa pé àṣẹ rí ilé òun gan, ó yẹ kí wọ́n ti já ilé náà, kí wọ́n ti ta owó tó gbà, kó ṣẹ̀ṣẹ̀ wá ṣèdájọ́ lé lórí, nítorí pé bẹ́ẹ̀ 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 làwọn èèyàn bẹ́ẹ̀, àwọn ìka ènìyàn wà tó jẹ́ wípé wọ́n á máa fi owó ẹ̀jẹ̀ wọ́n á máa fi kọ́ ilé, wọ́n wá ṣe bí kò sẹ́ni torí wọn. Wọ́n ti gbàgbé wípé bọ́ba yóò bá rí wọn, tọ̀run ń wò wọ́n. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa, ó ní alẹ́ ni tó jẹ́ kẹ́ ẹ dájọ́ ọkú fún dànù, kẹ́ ẹ dájọ́ ọkú fún wọn, òun ló sọ. Ṣẹ́rí èmi ti sọ fún yín wípé ṣẹ́rí gbogbo àwọn agbésùmọ̀mí tó bá jẹ́ pé a lè máa ṣe tàbí pàápàá jùlọ lórílẹ̀‐èdè, gbogbo àwọn agbésùmọ̀mí yẹn tá a bá ti rí wípé wọ́n ṣiṣẹ́ láabi, ẹ wo ẹ̀jẹ̀ àmàlà kan bóyá owó tó bá gbà àti àwọn tó bá pa kọ́ ya pa àwọn náà direct ni, kò dìgbà tó bá ṣẹ̀ṣẹ̀ ń gbé wọn kiri, torí ọ̀rọ̀ lè yíwọ́. Ẹ wo ìyá mi, bàbá mi, ẹ bá mi like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwó èèyàn pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ o. La fi sọ pé a ó máa bẹ ọ̀bí ẹni bẹ̀ṣọ àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nù. Gbogbo ẹni tó bá láò ní dé, òun máa láò ní dé bá. La fi ń kí i pé ẹja sowọ́pọ̀ ká lè gba òmìnira wa o. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.